Ọ̀nà kan náà yan ọmọ ẹ̀gá jẹ. Ìjà ń bọ̀, ìjà kéde, ìjà kéde. Ẹ má pè wá lálejò mọ́, àwa yín la nílùú, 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 àwa yín la nílùú. Àwọn mùsùlùmí wọ́n fẹ́ ja ìjọba bàbá Tinubu rú o. Ọgbọ́n náà dá o. Àwọn mùsùlùmí north, bàbá Tinubu, ẹ fura kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Mi fẹ́ kí fídíò yìí pẹ́ rárá, mo kàn ń ṣe bí eré bí àwàdà. Ọlọ́run fún àwọn kan nílẹ̀ Yorùbá, nílẹ̀ òtù òjìrè, Ọlọ́run fún wọn ní ẹ̀bùn kan o, ẹ̀bùn wòlíì. Èmi ò pé àmì wòlíì o, gbogbo àkíṣe pé mo pé o. Èmi náà, tèmi náà bá nídìí ìrànlọ́wọ́, mo máa tún sọ fáwọn èèyàn, ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ, kìnnìkìnnì ẹ kìnnì ẹ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ náà, ìjákulẹ̀ ló máa ń dé bá, torí Ọlọ́run bá èmi gbọ́mọ̀ nǹkan tọ́lọ́run bá fún mi. Mo mọ̀ nǹkan tó fún mi, mo mọ̀ nǹkan tó fún mi. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ nǹkan tọ́lọ́run bá fún mi. Ẹ má jẹ́ kí èèyàn ròyìn ara ẹ̀ pé kínní ìyẹn kan mo bá wá ní tí mo rí tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà before December. Ọlọ́run máa kó gun ẹ̀sìn bẹ́ sílẹ̀ o. Ó ti padà tí ń pariwo kínní. Àwọn mùsùlùmí, àwọn ló dẹ̀ ń ba gbogbo ẹ̀ jẹ́ o. Mo sọ̀rọ̀ láti sọ, mo ní mùsùlùmí lára, mo ní mùsùlùmí lẹ́bí, mo ní mùsùlùmí lánàá, mo ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́, alájọgbépọ̀, gbogbo ẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Mùsùlùmí wà lẹ́ni tó ń bá mi tajọ́ ń ṣe wọléwọ̀de bẹ́ẹ̀. Tó tọ̀rọ̀ ní ká má sọ òun o. Àwọn mùsùlùmí tèmi, wọ́n ṣe àwọn mùsùlùmí wèrè àwọn tá à ń rí wọ̀nyí o. Bọ́dún iléyà bá dé, àjọ ń jẹ ẹran iléyà o. Bọ́dún Christmas bá dé, àjọ ń jẹ ẹran Kérésìmesì o. Àwọn mùsùlùmí tèmi tẹbí mi, ànígbà tí mò ń ṣèyàwó ẹ, tí mò ń ṣègbéyàwó, ìyá bàbá, ìyá tó lọ́mọ òrukàn ni mí, ẹni tó dúró fún bí ìyá fún mi, ẹni tó dúró fún ìyá ọkọ fún mi, mùsùlùmí ni o. Alájà gidi pọ́nbélé, mùsùlùmí ni. Ní oko bàbá mi, oko yẹn ti di ìlú nísìn, ó ti di ìlú ńlá nísìn, ó ti di ìlú ńlá ní oko bàbá mi. Mọ́ṣáláṣí kan tó wà níbẹ̀ tó pọ̀ ní mọ́ṣáláṣí àkọ́kọ́, mo forúkọ bo bẹ̀ẹ́ láṣìírí. Mọ́ṣáláṣí àkọ́kọ́ nílùú yẹn ni bàbá tó bí bàbá mi, òun ló fún wọn nílẹ̀ tí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí yẹn. Mọ́ṣáláṣí yẹn wà níbẹ̀ dòní olónìí. Àwọn ilé àbáyéjọ́ yẹn tí àwọn bàbá máa ń kọ́, tó máa ń rí gbalaga, tó máa ń ní courtyard, ó sì wà níbẹ̀. Títì kan wà níwájú báyìí, mọ́ṣáláṣí yẹn wà lọ́ọ̀kan báyìí. Dẹ̀ nídìílé ìyá náà, a máa ń pe abúlé kan ní abúlé ọba àmàlé. Ó ti dìlú ní náà, òun náà ti ń dìlú nísìn, abúlé ọba àmàlé. Mo tàn mọ́bẹ̀ nídìílé ìyá, so mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ̀yin mùsùlùmí alákatakítì, ẹ̀yin lẹ máa da Nàìjíríà rú o. Wọ́n dẹ̀ fẹ́ lò yẹn láti bà ìjọba bàbá Tinubu jẹ́. Wọ́n fẹ́ lò yẹn láti jẹ́ kí ogun kó wọlé láti north. Àwọn ti south náà, South West, wọ́n ti ń prepare tiwọn. Irú àwọn ẹni, àwọn bíi Mufti Ìwó, Àáfà Tọ́lé àti Ayélára, àwọn US Imam, gbogbo wọn báyẹn nílọrin, àwọn ògo Ìlọrin. I'm sorry to say that, it's a fact. Àwọn ògo Ìlọrin, àwọn alákatakítí yẹn, àwọn Saheed Shittu, àwọn Mufti Ìwó, mo ti dárúkọ yẹn lẹ́ẹ̀kan, Tọ́lé àti Ayélára, Àáfà Ajígini, Àáfà Àfọlọ́nṣọ́. Ó dà pé Àáfà Àfọlọ́nṣọ́ ò bá wọn dá sí gbogbo yẹn mọ̀ yẹn ní sọ́dà pé máa yẹn ti, ẹ má jà parọ́, ẹ má jà ẹjá kúrò ní àbòsí. Ó dà pé Àáfà Àfọlọ́nṣọ́ ó ti ń fọra ẹ̀ mọ́ díẹ̀díẹ̀, kò sábà bá wọn dá sí gbogbo ẹ̀ nísìn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn bíi Malam Yusuf Adépọ̀jù, Ustaz Jamiu Adégúnwà, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn oníyàwó mẹ́ta, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n máa dá ọgbọ̀n ẹ̀sìn sílẹ̀. Bàbá Tinubu, àsìkò ìgbà kan tẹ́ máa fọ́ wa létí, tá máa kọ́ tọ̀tún sí, tẹ́ máa fọ́ wa létí òsì, tá máa kọ́ tọ̀tún sí, ó mà ti kọjá, ó mà ti kọjá. Àsìkò ìjà ọba ọ̀run fi agbára, ó di àfagbára wọ̀. Tẹ́ bá fọwọ́ kan ọmọ Kìrìsìtẹ́nì kankan, ẹ máa dá wàhálà lẹ̀ o. Tẹ́ bá fọwọ́ kan ọmọ oníṣẹ̀ṣe kankan, ẹ máa dá wàhálà lẹ̀ o, ẹ máa dá wàhálà lẹ̀ o. 20 ọdún, 30 ọdún tẹ́ tí ń bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́, àwọn Malam Yusuf Adépọ̀jù wà níbẹ̀ tán tí ń bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́, ẹ sọ̀rọ̀. Àtìgbà tí wọ́n ti ń bú bàbá wa Onírìṣà, ẹ sọ̀rọ̀. Ẹ wá gbéra nísìn, ẹni ẹ fẹ́ gbé Tani Ọlọ́run pé wọ́n Ó ń bú, ó ń sọ̀rọ̀ sí Emir Ìlọrin. Ṣé èṣe pé ẹ ya wèrè? Ṣé èṣe pé ọpọlọ yín ti lọ? Ṣé èṣe pé nǹkan kan ṣe yín, àbáyé ń bá ayé ń ṣe yín? Ẹ̀yin bàbá mi ní Olúwa, mo fọlọ́run bẹ̀ yẹn, dákun, ẹ jọ̀ọ́, ẹ foríjì mí pé mò ń sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹkún ní bákún wà, àbí báwọn náà ṣe sọ, àbí kún ní bẹ́kún wá, bọ́n èyí tó bá ṣe nu méjì, fill in the gap. Àtijọ́ táwọn pè tí ń bá ìgbà tí Malam Yusuf Adépọ̀jù tó ń sọ̀rọ̀ sí bàbá wa ní Redeem, bàbá, ṣé ẹ kó etí sápò àbójú yín fọ́? Ìgbà tó ń pè ọ́ ní rìṣà, tí wèrè kan tó ń pè ọ́ ní rìṣà, tó ń bú ọ ní rìṣà, tó ní pé ọ ní rìṣà ọmọ ẹrú ni, pé kì í ṣe òun ló yẹ kó jẹ Ọ̀ọ̀ni, pé ọmọ ẹrú ni. Ṣé Ọ̀ọ̀ni rìṣà ṣó ń ṣẹgbẹ́ ìpọ́n ìpọ́n bàbàbàbàbàbàbà límì dórí Abdulsalamu àti wọn bẹ́ẹ̀ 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 lọ, kó tó wá dórí Sùlù Gàmbàrí? Ṣé Ọ̀ọ̀ni rìṣà ń ṣẹgbẹ́ ìpọ́n ìpọ́n bàbá yín? Ẹ́ àfẹnipé ni àfẹyàn pèyàn tára kó fi ń sọ́bà jẹ́wọ́ ìlú àyè gbọ́ gbọ́ gbọ́gbọ́ ó fẹ́ nípọn láyà bí rẹ. Ṣé ìṣe pé orí yín ti ń gbálẹ̀, orí yín ti ń dàrú nílọrin yẹn, gbogbo yín àti ní tọ́ north tí kan wá síbẹ̀? Ẹ kí lorúkọ wèrè yìí tá a rí fídíò ẹ̀ tó ń sọ̀rọ̀ pé Muslim ló ní Nàìjíríà, pé Muslim Muslim ticket? Ẹ̀yin olóṣèlú ẹ̀ wá ń bẹ̀, ẹ̀ ń pàtẹ́wọ́ fún, ẹ máa dá wàhálà lẹ̀. Try nonsense this time around, ẹ máa dá wàhálà lẹ̀. Ẹnu yìí tá a fi ń sọ̀rọ̀ yìí, ẹ ta bóyá dọ̀tí yìí tá a bá fi fún yín lóbì, ẹ má gbà bẹ́ẹ̀. Tá a bá fi sọ̀rọ̀, ẹ gbà. Bàbá Tinubu, àgbàlagbà ni, ẹ má kàn tó kàn dá wàhálà lẹ̀. Àwọn pè wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Mo rí ìtàjẹ̀sílẹ̀ tó pọ̀ gan even before December. Mo rí ìtàjẹ̀sílẹ̀ tó pọ̀ tó láwọn èèyàn ò gbà, àwọn èèyàn tú jáde, tán protest, tán da nǹkan tán. Ọmọ mùsùlùmí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe léṣe, ọmọ Christian, ọmọ ẹnikẹ́ni tó bá rí, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àwọn léṣe. Ibi tí mùsùlùmí bá ti pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àwọn ọmọ ẹlẹ́sìn kejì léṣe. Ibi tí Christian bá ti pọ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí sọmọ ẹlẹ́sìn kejì. Àwọn oníṣẹ̀ṣe náà ó dira gbàràgbàràgbà. Ọgbọ́n ni wọ́n ń dá. Wọ́n ti rí pé àwọn Yorùbá tí wọ́n rí pé àwọn Yorùbá wọ́n ti ń ṣe àwọn lọ́kan, wọ́n fẹ́ fọwọ́n tó fọgbọ́n ilé ìfi dàwárú. Yorùbá, ẹ má yẹ kí ìjà ẹ̀sìn kó dàwárú o. Tinubu làwa gbà fún, kò ní wèrè kankan tó ẹ̀ṣẹ̀ máa sọ fún wa. Tinubu la dìbò fún. Má ṣe wa máa sọ fún wa pé Muslim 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 ticket, pé Muslim must vote for Tinubu and Shettima because Muslim tán bá ẹ lọ gbé jẹ́, ẹ jókòó, ẹ máa dáná tí yín rú. Ẹ má wá sílẹ̀ Yorùbá, ẹ má wá sílẹ̀ òtù òjíire, ẹ má wá sílẹ̀ wa o. Ẹ má sọ fún wa pé ẹ̀yin nìkan lẹ ní Nàìjíríà, ẹ má gbìn yẹn wá o. Ẹ má pè wá lálejò mọ́, àwa yín la nílùú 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 tẹ́rẹ́rẹ́, àwa yín la nílùú. Àwa yín la nílùú, ẹ má pè wá lálejò mọ́, àwa yín la nílùú. Àti mùsùlùmù àti Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn ṣẹ̀ṣe, gbogbo apáta lájọ ní, àtẹni tí ò tiẹ̀ ṣe ọkàn rárá, gbogbo alájọ ní ìlú o. Bàbá Tinubu, ẹ pín Nàìjíríà káwọn ìpè tó dà lóru mọ́ yín lórí. Ó ń bọ̀ ń bọ̀, nǹkan ìjà ẹ̀sìn, àwọn terrorists ló ń ṣe gbogbo kìíní yìí, ọgbọ́n náà dá o. Àwọn bandit Fúlàní ni o. Ire o, ire o, èmi sọ tèmi o. Mo tún ṣe dákẹ́, ó yẹ kí n yẹn di fídíò yìí. Mo kàn tún dákẹ́ ṣáà, mo kàn ronú lọ. Dídákẹ́ akéwì mi ó ń wí nǹkan, àdákẹ́ akéwì ó ń sọ̀rọ̀. Àwọn mùsùlùmí ló máa ba Nàìjíríà yìí jẹ́, bẹ́ẹ̀ ni àwọn ló máa bàjẹ́. Ẹ rí bọ́n ṣe ń ṣe ní north, tó ń pariwo pé Christian ló ní Nàìjíríà, pé Muslim Muslim ticket, Christian ni, àmì pé sorry, tán ní Muslim ló ní Nàìjíríà. Àṣìwé òtá sì sọ, ẹ dáríjì mí. Tán ní Muslim ló ní Nàìjíríà, tán ní Muslim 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 ticket, òun làwọn gbà fún gbogbo ẹ̀. Tán polongo Islam, tán ní Muslim ló ní Nàìjíríà. Àwọn olóṣèlú dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń pàtẹ́wọ́ fún bàbá yẹn.
Báwọn wèrè yìí ti ń ṣe ní north, bẹ́ẹ̀ náà làwọn wèrè kan náà ń ṣe ní south o, ní west o. Àwọn ajígini, àwọn Tọ́lé Àtẹ̀yìnlára, Malam Yusuf Adépọ̀jù, Ustad Jamiu Adégúnwà, Mufti Ìwó, Olúwo, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn ajígini, àfa Àfọlọ́nṣọ́ ò tiẹ̀ fi bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ní sódà pé èèyàn bá wọn ṣe rán lọ́nà yẹn mọ́. Àwọn ajígini, àfa Àfọlọ́nṣọ́, Ustad Jamiu Adégúnwà, Malam Yusuf Adépọ̀jù, Saheed Shittu, Tọ́lé àti Ayílára, Mufti Ìwó, Olúwo gan tún bá wọn fẹsẹ̀ sí, ó tún fọwọ́ sí, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, oníyàwó mẹ́ta, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń dalẹ̀ Yorùbá rú. Ẹ̀sìn wa ní ká pa, ẹ̀sìn wa ní ká pa, ṣàríà ń bọ̀. Àwọn dẹ̀ mú Christian, wọ́n mú ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Tí wọ́n bá sọ̀rọ̀ sẹ́sìn wọn, wàhálà ni. A tún dìbò fún wọn, àkọ́tí Muslim Muslim ticket, wọ́n tún fọ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́ wá níṣu. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìjà ẹ̀sìn ń bọ̀ yín tí mo rí ò dáa àtọ̀. Nísìn báyìí, ta ni Ọlọ́run náà fẹ́ gbé nísìn àtàwọn bẹ̀rẹ̀ àwọn tó ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ kọ́, kí lẹ ṣe fún wọn? Ta ló àwọn èèyàn yín tó ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́? Ó yẹ kí n play fídíò kan nísìn tí kan ti múrọ́ tó ti ń parọ́ mọ́ Christianity, tó ti wọ́n pọ̀ bẹ́ẹ̀ bọ́n ẹ máa ṣe nìyẹn o. Àti Malam Yusuf Adépọ̀jù, òun náà ti bí àwọn ọmọ nísìn sórí íńtánẹ́ẹ̀tì tó ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, tó ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, tó ń pe Jésù lónírọ́. Màá play fídíò yẹn, fídíò yẹn màá play. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má jẹ́ tí ì lọ. Màá play fídíò yẹn kẹ́yìn náà kẹ́ gbọ́, kí gbogbo èèyàn gbọ́ o. Ìjọba wà ń bẹ̀ o. Bàbá Tinubu, ẹ̀ ń gbọ́ báyìí o, ẹ̀ ṣe nǹkan ẹ̀ wọ́n ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ kó tó di pé máa nǹkan ẹ̀ brother wa kan, brother Ezekiel Noah, ló ẹ̀ṣọ́ alẹ́kṣọ̀ wọn bẹ̀ yẹn. Òun náà wà lára àwọn tó ń defend Christianity, àwọn Christian apologists. Ẹ wá gbọ́ irọ́ bàtàbàtà tí ẹni yìí tó pamọ́ Jésù, pé Jésù parọ́. Tó bá yẹ pé Muhammed la nípò parọ́, kí lẹ máa ṣe? Ṣebí ta ni Ọlọ́run lẹ́nu ń sọ̀rọ̀ sí ọba yín, ló ń sọ̀rọ̀ sí, sorry, ẹ̀mí yín ló ń sọ̀rọ̀ sí Muhammed, lẹ́fẹ́ lẹ́lẹ́ tó fẹ́ ẹ fẹ́ kidnap mi Ta ni Ọlọ́run? Àtijọ́ tó ti ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ìrìṣà ńkọ́? Àtijọ́ tó ti ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ìrìṣà ńkọ́? Ta ló gbé wọn? Agbọ́ tí àfa kan pe Ọ̀nìrìṣà ní Ọ̀ọ̀nì, tó ń pe Ọ̀nìrìṣà ní Ọ̀ọ̀nì. Àtijọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ sí ẹlẹ́sìn ìbílẹ̀, tó ti ń sọ̀rọ̀ sí Ṣàngó, tó ní Ṣàngó báyà ẹ̀sùn, kí ni àwọn oníṣẹ̀ṣe ṣe? Oníṣẹ̀ṣe ló gbé wọn lọ ilé ẹjọ́? Nísìnyí báyìí, ẹ̀yin ará Ìlọrin, ẹ wá dìde, ẹni ẹ fẹ́ gbé Ta ni Ọlọ́run lọ ilé ẹjọ́. Ojú òtì yín, alábòsí nìyẹn sẹ́. Ẹ máa da Nàìjíríà rú, ẹ máa da ilẹ̀ Yorùbá rú. Ogun ẹ̀sìn ń bọ̀. Ẹ ti rò pé ìtẹ́ tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ mú jẹ tọ̀tẹ̀ yìí, ó máa bu yín lọ́wọ́. Ẹ lọ kọ́lẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ ní pé kẹnu onírọ́ ni mí. Ó máa bu yín lọ́wọ́ gan tẹ́ pé ẹ máa dá nǹkan sílẹ̀ tágbára yín ò ní lè kà. Ẹ̀yin ìjọba, ẹ sì wà ń bẹ̀. Àwọn Ìlọrin kọjá àyà ara wọn, àwọn ògo Ìlọrin, àwọn US imam, gbogbo àwọn people yẹn tó ní wọ́n wá láti emir, látọ̀dọ̀ emir, wọ́n kọjá àyè wọn, wọ́n kọjá àyè wọn. Ta ni Ọlọ́run ò dédé dìde? Bẹ́ẹ̀ni nílò dédé dìde. Àwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bíi Evangelist Noah Ezekiel, wọn ò dédé dìde. Ẹ̀yin Ìlọrin náà lẹ ti ń ṣe bọ̀, ẹ̀yin mùsùlùmí náà lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́ ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe ní north yẹn nísìn, ẹ tí wàá fẹ́ kó máa gbilẹ̀ nílẹ̀ Yorùbá náà, kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ fún yín lágbára Ọlọ́run. Ojú máa tì yín. Ẹ́ àtijọ́ tẹ́ ti ń pe Ọ̀nìrìṣà ní Ọ̀ọ̀nì ní abọ́ rẹ̀, tẹ́ ti ń sọ̀sọ́kùsọ, ta ló arrest yín? Àtijọ́ tẹ́ ti ń pe Jésù lólè alágbàdo, tẹ́ ti ń pe Jésù lólè oníkẹ́tẹ́kẹ́tẹ́ lóníṣìnà, tẹ́ ti ń ba Bíbélì jẹ́, ta ló arrest yín? Àtijọ́ tẹ́ ti ń sọ̀rọ̀ sáwọn ọba nílẹ̀ Yorùbá, gbogbo yín pápátá, àtàwọn ọmọ kan, àwọn ọmọ kéékèèké náà dandan kan láti Ìlọrin tó ń sọ̀rọ̀ sọ́ni ìrìṣà, tó ń sọ̀rọ̀ sí àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ta ló gbé wọn lọ ilé ẹjọ́? Ìsìnlẹ̀ wa sọ pé ẹ fẹ́ gbé Ta ni Ọlọ́run lọ ilé ẹjọ́. Bá àwọn wèrè ẹ̀gbọ́n yín ti ń ṣe ní tiwọn ní north, ẹ̀yin náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀ nílọrin. Ó máa bu yín lọ́wọ́, ó máa bu yín lọ́wọ́, torí àwọn èèyàn ò ní gbà, àwọn ò ní gbà pé tó bọ́ bá jẹ́ ti ikú ní ikú ni ó yá, bó bá jẹ́ ti kinní ni ó yá. Àwọn èèyàn ò ní gbà, wọ́n máa sọ̀rọ̀, àwọn èèyàn máa jáde, wọ́n máa bá yín fa sùúrùtù, wọ́n máa bá yín mú nǹkan lẹ̀. Ó dẹ̀ máa ba credibility, ó máa ba orúkọ Nàìjíríà jẹ́, ó máa ba orúkọ Nàìjíríà jẹ́. Kọ́nà máa ẹ̀kan sanction Nàìjíríà pẹ̀lú bí tá à ń bá bọ̀ yìí. Àyín Ìlọrin, ẹ máa dálẹ̀ Yorùbá rú tá a bá ṣọ́ra, tí a bá ṣọ́ra. Àtijọ́ tẹ̀yìn tí ń bú ọba wọn, tẹ̀ tí ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ta ló gbé yín lọ ilé ẹjọ́? Ẹ̀yin náà lẹ kidnap Tani Olohun ní Ìbàdàn níjọ́sí, tẹ ṣe ọmọ ọlọ́mọ léṣe, kò tí ì gbádùn dòní olónìí. Ìkan rẹ̀ ló tún fi ń sọ̀rọ̀ sí, tó fi ń gbẹ̀san gbẹ̀san. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí ẹni bí ni yín, ẹ̀yin Ìlọrin yìí.
Barrister US Imam, I'm disappointed in you. Ẹ jẹ́ n play video kan tí kan ti ń ba Bíbélì jẹ́ kó tó di pé evangelist
Ṣé Jésù pa irọ́ tòótọ́ àbí ò parọ́? Ẹ jẹ́ pé kọ́kọ́ mu nílò tó jẹ́ pé ó fi bẹ́ẹ̀ kọ́ mọ́ dáadáa. Ẹ jẹ́ agbọ́n tí Jésù sọ. Ká wá béèrè pé owó èèyàn tó bá sọ orú tí Jésù sọ yìí, kí la máa pe orú ẹni bẹ́ẹ̀? Sólòdodo la máa pe ní àbókùrọ̀? Àwa ní a ní the pastor, reverend, bishop, deacon tán lè wá ṣàlàyé ẹ̀ fún wa pé ṣé Jésù parọ́ lóòótọ́ àbí ò parọ́. Tí wọn bá ti wá sọ òótọ́ lórí àwọn ayára bá máa tán bá padà tú ìtẹ̀ tán dẹ̀ tán ayé tán parọ́ fáyé, ìbínú Ọlọ́run kó máa kò lé òpùrọ́. Now, ẹ̀rí alákọ̀ọ́kọ́, ẹ̀yin náà ẹ̀jẹ̀ agbọ́n tí Jésù sọ, clear statement àti gbọ́rí. Mo kàn mọ́ mo fi sí number one nínú John chapter 5. Tí Jésù ò bá jẹ́ òpùrọ́, tí ò bá parọ́ ní Bible tó tọ́ gẹ́gẹ́ bí tí wọ́n kọ kalẹ̀ ń pa ẹ̀, John chapter 5 verse 31 ní bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òótọ́. Ṣẹ́gbọ́n tí Jésù sọ? Ó ní tóun bá ń jẹ́rìí ara òun, John chapter 5 verse 31, because gbogbo àwọn tó ń criticize poster yẹn, very insultive topic kíní kẹ́kẹ́ mọ́ ògbà ẹ tiẹ̀ jẹ́ nkúná kẹ́ ẹ tó sinmi, ẹ tiẹ̀ kọ́kọ́ jẹ́ ń gbọ́ ẹgbọ́n tí mo fẹ́ sọ, ẹ jẹ́ ń tiẹ̀ mú àwọn ẹ̀rí tí mo fẹ́ mú wá, bóyá rọ́ ni o, bóyá insultive word ni o, àbí nǹkan ni o, ẹ tiẹ̀ jẹ́ mú wá náà. John chapter 5 verse 31: bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òótọ́. Ní èdè òyìnbó, if I bear witness of myself, my witness is not true. Ṣé ẹgbọ́n tó sọ? Ṣe ẹ̀kọ́ clear? Nínú the same John yẹn náà, John chapter 8 verse 14, ẹgbọ́n tó tún sọ. Jésù dáhùn, ó sì wí fún wọn pé bí mo tilẹ̀ ń jẹ́rìí fún ara mi, òtítọ́ ni ẹ̀rí mi. Ó parọ́ àbí ó parọ́? Mo ní the pastors or any Christian kan tó lè wá defend àárín so parọ́ àbí kò parọ́?
Praise the Lord, hallelujah. Ǹjẹ́ lótìtọ́ àti lódodo ni Jésù ń parọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni wọ́n ti share fídíò yìí sí mi. Ó sì bẹ̀yìn ọmọ Ọlọ́run tẹ́ ẹ mọ rírì iṣẹ́ apologetic tá à ń ṣe, tá a fi ń rí fi tẹ̀kọ́ èké pé kẹ́ ẹ bá wa share fáwọn èèyàn wa kan ba lè rí ìgbàlà. Ẹ share sórí Facebook nígbà mẹ́wàá mẹ́wàá, ẹ share sórí àwọn WhatsApp yín. God bless you. Now, arákùnrin yẹn ka the Book of John chapter 3 verse 31, ó dẹ̀ lọ compare pẹ̀lú the Book of John chapter 8 verse 14. Ó sọ wípé Jésù parọ́. Ṣé nígbà tí èèyàn bá ń ka Bíbélì tó fọ́ ojú láti ka àwọn ibì kan, àmọ́ tó la ojú láti ka àwọn ibì kan, result ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká jọ padà sí the Book of John chapter 5, ká kà láti verse 31 to 33. Ó ní, bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Ẹlòmíràn ẹni tí ń jẹ́rìí mi, èmi sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí mi tí ó jẹ́. Ẹ̀yin ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Jòhánù, òun sì jẹ́rìí sí òtítọ́. Tá a bá wà nílé ẹjọ́, tá à ń sọ̀rọ̀, tá à ń jẹ́rìí nípa ara wa, láti validate ẹ̀rí tá à ń jẹ́ nípa wa, bóyá ó jòótọ́ àbí kò jòótọ́, a nílò ẹlẹ́rìí mìíràn. Kristi sì tọ́ka wọn sí ẹlẹ́rìí mìíràn tó jẹ́ Jòhánù, tó jẹ́rìí nípa Kristi. Ó dẹ̀ lẹ́yìn náà ti rán èèyàn lọ bá a, ó sì ti jẹ́rìí sí òtítọ́, ẹ̀rí rẹ̀ òtítọ́ ni. Ṣé Jésù ní ẹlẹ́rìí tó jẹ́rìí sí àbí kò ní? Ó ní. Ẹ já wá John chapter 8 yẹn, ẹ já mú láti verse 12. Ó ní Jésù sì tún sọ fún wọn pé èmi ni ìmọ́lẹ̀ ayé. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Nítorí náà àwọn Farisí wí fún pé ìwọ jẹ́rìí ara rẹ, ẹ̀rí rẹ kì í ṣe òtítọ́. Jésù dáhùn, ó wí fún pé bí mo tilẹ̀ ń jẹ́rìí fún ara mi, òtítọ́ ni ẹ̀rí mi, nítorí tí mo mọ ibi tí mo ti wá, mo sì mọ ibi tí mò ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin kò lè mọ ibi tí mo ti wá àti ibi tí mò ń lọ. Ẹ wá jẹ́ ká kà síwájú, torí ibẹ̀ kọ́ ni ẹ̀rí yẹn parí sí. Tẹ́ ẹ bá wá lọ sí verse 15 wá sálẹ̀, ó ní ẹ̀yin sì ń ṣe ìdájọ́, ẹ̀yin ń ṣe ìdájọ́ nípa ti ara, èmi kò ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí èmi bá ṣe ìdájọ́, òtítọ́ ni ìdájọ́ mi, nítorí èmi nìkan kọ́, ṣùgbọ́n èmi àti Bàbá tí ó rán mi. Ẹ sì kọ́ pẹ̀lú nínú òfin yín pé òtítọ́ ni ẹ̀rí ènìyàn méjì. Èmi ni ẹni tí ń jẹ́rìí ara mi, àti Bàbá tí ó rán mi sì ń jẹ́rìí mi. Nítorí náà wọ́n wí fún pé níbo ni bàbá rẹ wà? Jésù dáhùn pé ẹ̀yin kò mọ̀ ọ́n, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò mọ̀ bàbá mi. Ìbá ṣe pé ẹ̀yin mọ̀ mí, ẹ̀yin ìbá sì ti mọ̀ bàbá mi. Ṣé mọ̀ pé níbí náà Jésù tún repeat the same thing nínú John chapter 5? Jésù jẹ́rìí ara rẹ̀, ó sì tún lo Jòhánù láti jẹ́rìí ara rẹ̀, láti balance ọ̀rọ̀ yẹn. Ní John chapter 8, Jésù jẹ́rìí ara rẹ̀, ó sì tún lo bàbá láti jẹ́rìí ara rẹ̀. Challenge yìí wá wá sọ́dọ̀ àwọn mùsùlùmí. Tá a bá béèrè lọ́wọ́ mùsùlùmí wípé ta.
Ẹni tó jẹ́rìí Muhammadu pé òjíṣẹ́ ni nígbà tó wà láyé, wọ́n á sọ wípé Allah àti Jubril ló jẹ́rìí ẹ̀. Reason tí mo ṣe lọ mú bí wa ni wípé wọ́n lè sọ fún wa wípé ṣé Ọlọ́run tá a rí láwa sọ pé ó jẹ́rìí Jésù ni mo ṣe lọ mú wá. Answer tẹ́ fi máa ń dá wa lóhùn, ẹ sọ wípé Allah àti Jubril ni ó jẹ́rìí Muhammadu. Ok, sáárì Allah àti Jubril rí la fún ọmọ pé nǹkan tí Muhammadu sọ yẹn pójú òótọ́. Ẹ sọ wípé ẹ olóòótọ́ ni, kì í parọ́, kì í ṣe. Now káwá padà wá lo the same thing tẹ́yìn fi gba Muhammadu yẹn. Jésù sọ ń bì, Jòhánù ti jẹ́rìí mú ẹ̀rí tí Jésù sọ nípa ara rẹ̀, òtítọ́ ni. Níbí náà Jésù jẹ́rìí, ó sì tún sọ ẹ̀rí tí bàbá jẹ́ nípa òun. Ibẹ̀lẹ̀ ti rí tá a ti sọ pé yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tírù mi dùn sí gidigidi. Àwọn èèyàn gbọ́ òun Ọlọ́run directly, irú eléyìí tí Muhammadu lè provide nínú ìwé Islam. Àwọn àpòstélì gbọ́ òun Ọlọ́run, irú eléyìí tí ẹ̀sìn yìí ò lè provide. So Jésù ò parọ́, fact and reality òun nìkan tí Jésù ń sọ. Méjèèjì dẹ̀ ló Jésù ti balance ọ̀rọ̀ ẹ̀, kò sí ibì kan tí Jésù ti parọ́. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Mo tẹ̀ tí wàá sọ ilé náà síta, ìwọ náà lè ṣàṣẹ pé ṣé ní tí Jésù sọ yìí ṣe rọ ni méjèèjì. Mo mọ̀ pé ojú ó tiẹ̀ láti gbé tí result bá sọ láti gbé jáde. Ire o.
Mo rò pé ẹ gbọ́ fídíò yẹn, kékeré nìyẹn o, torí ìjọba àkókò òun la kàn mo kàn fi mú yẹn wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ó ti pẹ́ táwọn people ti ń ba Christianity jẹ́, tán ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, tí yẹn ò dá sí wọn, tán ti ń bọ́ ọba wa sọ̀rọ̀ sáwọn ọba wa tá a dá sí wọn. Ìsìn làwọn ará àwọn ọmọ kan tó ń sọ̀rọ̀, tó ń dá padà fún yín lẹ wá ní pé ẹ fẹ́ gbé wọn pa, ẹ fẹ́ arrest wọn, ẹ fẹ́ lọ́wọ́ agbára sí wọn. Ṣé è ṣe pé ẹ ti ya wèrè nílọrin yẹn ṣá? Ó ṣe ayé pé mọ̀nà, ó ayé pé fìtínà lọ́lọ́run fi ń ṣe fún ilẹ̀ òtún Ifẹ̀, ó ṣe òtún àjí òjíire ilẹ̀ Yorùbá. Ó ṣe ayé pé fìtínà lọ́lọ́run fi ń ṣe wọn, ó ṣe jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ èyí tí kan sọ ní North tó ń sọ wípé Muslim ló ní Nàìjíríà, pé Muslim Muslim ticket, tó sọ pé Muslim ló ní Nàìjíríà, kò dẹ̀ sẹ́nìkan tó sọ̀rọ̀ sí. Olórí burúkú wèrè ni ẹ má ṣàǹfààní yẹn, kò sẹ́nìkan tó sọ̀rọ̀ sí, kò ní yẹ gbogbo yín papọ̀. Ìbínú Ọlọ́run ló máa dé bá gbogbo yín. Ẹ jẹ́ ń da alẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń da alẹ́ bẹ́ẹ̀ náà. Èpè lọ̀rọ̀ yín gbà, èpè. Ẹ̀yin people wọ̀nyí, ẹ̀yin mùsùlùmí yẹn, ilẹ̀ máa ba Nàìjíríà jẹ́. Ṣẹ́yìn nìkan lẹ́ni ìlú ni? Ṣẹ́yìn nìkan ni? Ìyẹn ń sọ fún tọ̀fọ̀tọ̀fọ̀tọ̀ àti ìrí DSS kó lọ gbé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? No, ẹ jẹ́ padà wá sòótọ́ ọ̀rọ̀. Àwọn bàbá wa, Christian Association of Nigeria, CAN, wọ́n dúró, wọn sọ̀rọ̀. Àwọn bàbá wa ní Pentecostal Fellowship of Nigeria, PFN, wọ́n dúró, wọn sọ̀rọ̀. Àwọn bàbá wa nílùú àwọn dúró, wọn sọ̀rọ̀. Ẹ wọ́n ń ba ẹ̀sìn Christianity jẹ́, wọ́n ń ba ọgbọ ẹ̀jẹ̀. Ẹnìkan sọ fún wọn fọwọ́ lálẹ́ fún wa pé Muslim ló ní Nàìjíríà, pé Muslim Muslim ticket ni, kò dẹ̀ sẹ́nìkan tó sọ̀rọ̀. Ẹ àsìkò tó, ẹ̀yin oníṣẹ̀ṣe náà, ẹ dìde, ẹ jà fúnra yín, ẹ gbé wọn lọ ilé ẹjọ́, ẹ protest. Let there be a massive protest. If you don't fight for yourself, nobody will fight for you. Dúró rí ẹ. Ire o.